Tọ̀yàyà tọ̀yàyà ni àwọn olólùfẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti gúúsù ẹkùn ìdìbò ìpínlẹ̀ Ògùn fi kóra jọ pọ̀ láti kí àwọn olóyè ọmọ ẹgbẹ́ ọ̀hún káàbọ̀, níbi tí wọ́n ti ń bẹ̀bẹ̀ fún ìdìbò wọn láti lè jẹ́ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún wọlé, èyí tí ó ní nínú Kọ́láwọlé Mobọ́lọ́rundúró Lawal, ẹni tí ó ń fẹ́ wọlé lẹ́ẹ̀kejì sí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin èyí tí yóò ṣojú ẹkùn Yewa Gúúsù Ìpókíà ti ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APM.
Ó yá, pariwo wíná ooo.
Ṣáájú ni Ọ̀gbẹ́ni Lawal ti ṣe àbẹ̀wò sí Olókè Ọ̀dàn ti Òkè-Ọ̀dàn, Ọba Olùrọ́tìmí Fágbénró, níbi tí ó ti gba ire ìbùkún láti ọ̀dọ̀ ọba àlàyé ọ̀hún. Ọba àlàyé ọ̀hún wàá fi àkókò náà sísọ lójú gbọ̀ngàn ìlú èyí tí Kọ́láwọlé Lawal kọ́ sí Òkè-Ọ̀dàn láti lè mú kí ìgbáyé-gbádùn àti mùdùnmúdùn òṣèlú túbọ̀ bá àwọn ọmọ àgbègbè ọ̀hún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.